Ọ̀gá, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ sà, ẹ káàtàárọ̀ sà o. Ẹ wo ilá tí mo wá ká lẹ́ inú oko ńsìn òní. Ilá tí ẹ̀ ń wò yìí sà, tí a bá fẹ́ rà lọ́jà sà, a máa ní 800 naira, 800 naira sí 900. Ní nǹkan tẹ́ ẹ wò yìí. Mò ń sọ pé 800 sí 900, even 1,000. Bí mẹ́ta mẹ́ta ni wọ́n ń lé ní 100 100 naira. Ẹ rí báyìí, bí mẹ́ta mẹ́ta ni wọ́n máa ń lé ní 100 100 naira. Ẹ wò ó. Inú oko ni mo ti ká o. Ẹ wò ó. Ẹ rí. Òun la fi ń gbéra láti ìgbà tí ilá yẹn ti jáde báyìí. So, a kàn rọra wá epo sí ni àti irú. Òun la rọra fi ń gbéra. A kàn rọra wá epo, irú, eléyìí tó kù alábàámsá. So, bá ṣe rọra manage ẹ̀ nìyẹn o. Manage ní Nàìjíríà gbà báyìí o. Ẹ rí. A dẹ̀ mọ́ lóore, a dúpẹ́ o. A mọ̀ lóore o. Ẹ̀yin náà lẹ jẹ́ ká rí irú oore ọ̀fẹ́ yẹn gbà ní irú àkókò yìí báyìí. Mi ò mọ ibi tí èèyàn bá sá wọ̀. Ẹ ṣé gan ni sà o.